أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. معكم أخوكم في الله محمد البصيري أحمد اللبيب العبقري. هذا الرجل أرسل إلي هذا المقطع، وأنا أود منه أو أرجو منه وأطلبه أن يخرج إلينا لو سمح هذا الرجل المتطفل بأن يخرج إلي. أنا أتحداه بنفسي، محمد البوصيري ويتحداه بأن يخرج إلينا وأن نناقش أنفسنا حول موضوع في اللغة العربية أو مادة من مواد اللغة العربية. أنا أتحداه بأن يخرج إلينا وأن نناقش أنفسنا لو هو قادر بالتكلم باللغة العربية الفصحى بدون خطأ. أنا قادر على ذلك. كما يدعي هذا الرجل، إنه يدعي بأنه موسوعي أو محيط باللغة العربية، وأنا شخصي كطالب تحت رعاية الشيخ أحمد اللبيب الأبهجي أتحداك يا عبد الملك، أتحداك بأن تخرج إلينا وأن نناقش أنفسنا بالتكلم أو بالتلفظ باللغة العربية الفصحى بدون خطأ، بدون خطأ وبدون كتاب، بدون أي كتاب. اخرج إلي لو كنت قادرا على التكلم باللغة العربية. Tó bá kápá ìjáde sí mi, kájọ sọ lárúbáwá láàrin èmi àti ẹ̀ táyì láàsì ní mú tíra kan dání, a sì ní bẹ́ a ní bá ìwẹ̀ kan dání, a sì máa bira wa ní àwọn ọ̀rọ̀ nù èdè lárúbáwá. Tó bá tó bẹ̀ jáde, àtàhàdáàkà mò ń challenge ẹnìyẹn o. Èyí wọn àkọ́kọ́. Ẹ wá kí tó gbé mi wá gẹ́gẹ́ ni pé nípa ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, òun ni pé bad'an min haythu yaqul anna al-lafdh al-mu'assis kalimatun mushtaqqatun min assasa ala wa hiya al-fi'l al-muta'addi ila al-maf'ul bila jarr. Ó sọ̀rọ̀ kan pa kalima assasa táwọn sheikh wa al-Labib kan sọ nínú mọ́tàn tí gbogbo yìí ti wò látọ̀dọ̀ rẹ̀ wọn náà, pé assasa yẹn fi'lu al-muta'addi ni bila jarr, tí ò ní ní harfu jáde rẹ̀ tí ó mọ̀ jẹ́ wásítọ̀. Òótọ́ ni, lakin ala qillati ilmihi ala al-lughati al-arabiyya bìdà annahu yaftakhiru ila ta'lim. Ó ti hàn pọ́kùnrin yìí ó ní ìdí kókó ń pa èdè Lárúbáwá sí. Wa kalimatu sami'a, mo sì fẹ́ sọ̀rọ̀ pa kalima sami'a tárakùnrin yìí tó sọ. Lóòótọ́ kalima sami'a aidan muta'addi, wa limadha naqul sami'a Allahu liman hamidahu? Nígbà tó ń sọ pé àsásà nìhun, ó yẹ kó ta àdá bila jarri ni. Ó dá ọlọ́wọ́n tá a máa ń sọ pé sami'a Allahu liman hamidahu tá a máa ń sọ lórí wọn, láàmù tó wà ń bẹ̀rù láàmù kíni? A sì máa sọ pé sami Allahu man hamidahu bila harfi jarri aw biduni harfi jarri. Àkọ́kọ́ nínú nùkútọ̀. Audan ila ma qala anna lafdh al-mu'assis kalimatun mushtaqa, lóòótọ́ ni. Wa hakadha akhadha alayna, arákùnrin yìí tún mú àwọn àkọ́tọ̀ kan jáde nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ. Akhadha alayna ba'd at-ta'birat al-mustamlaha, àwọn ọ̀rọ̀ kan tó dùn, mithlu yahtajibuna nisa'ahum, táwọn afáwà sọ mẹ́ pé yahtajibuna, arákùnrin yìí wá sọ pé khata ni. Huna hashhasha al-haqq wa yabdu anna hadha ar-rajula jahilun, àbíkọ́ pé wa yabdu anna hadha ar-rajula jahilu al-lughati al-arabiyya aw jahilu al-lughati al-arabiyya, jahilu al-lughati al-arabiyya, jahilu al-lughati al-arabiyya. Atahaddaka ayyuha ar-rajul. Òun ọba ni ó wá sọ̀rọ̀ kan níbi bẹ̀ bìmí ifámi anna hadha khata'un ta'bir tó jẹ́ pé hadha ta'bir rashid wa ata bi ta'birin la yusminu wala yughni min ju'i. Ó ní pé yahjibuna haythu lam yakun ladayhi ilmun anna kalimata yahtajibuna ablaghu wa aqwa li'anna al-ifti'ala tufidu al-ittikhadha. Al-ifti'alu ńgbà mí yóò máa túmọ̀ al-ittikhaz. Mathalan bí ká sọ pé ikhtatama, istadda, ittazara, kulluha tufidu al-ittikhadha. Kalima yìí mẹ́ta yìí yóò máa túmọ̀ al-ittikhadh. Mathalan bí ká sọ wípé ittakhadha khatiman wa wisadatan wa izaran wa halumma jara. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ló ṣe lọ, ó ti ń kí wá wọn o. Kama fi qawlina yahtajibuna, ọ̀tá àwọn afáwa sọ, àwọn Sheikh Labibu sọ pé yahtajibuna, ìtumọ̀ ẹ̀ ni pé yattakhidhuna al-hijab linisaihim.
Ìtumọ̀ rẹ̀ nu hādhā ghaydun min faydi mimma tahdara bihi nadhlun dahil. Ara lára nǹkan díẹ̀ tọmọkùnrin yìí tó sáré lọ lè ṣe máa ṣe nákùdù rẹ̀, èyí sáré lọ lè máa ṣe nákùdù ọ̀rọ̀ tí kẹ́límò bá yí ọ nínú júmlà, ó béèrè pé kí ni di eléyìí ni. Níbi ìwárò tí àwọn Sheikh Labibu ṣe pẹ̀lú Lárúbáwá náà, àwọn Lárúbáwá tó yẹ pé inú kéwì náà bí wọn sí, ghudhib al-arabiyya walam yunkir alayna bal walam yata'an fi kalamina, kò sí nǹkaru tí wọ́n sọ yìí, bẹ́ẹ̀ kò sì ṣe tánù fún ẹ̀rùdù wọn, gẹ́gẹ́ bí wọ́n ti máa ṣe tánù sí ẹ̀rùdù àwọn èèyàn tó bọ́ta lórí Facebook tó ń yọ àwọn àkítọ́. Ẹwà ọkùnrin yìí, wa huwa yukhriju al-akhta' al-mutanawwi'a fima takallamna aw fima takallama bihi ash-shaykh Ahmad al-Labib bil-lughati al-arabiyya murtajilan wa ajilan. In táwọn Sheikh Labib sọ ní murtajilu, o mọ́tàmọ́ ní irtijalu ni kí ẹkàn bìyàn ní nǹkan lè wíyá máa kọrin pa kíní, máa sọ̀rọ̀ pa kíní. Wọ́n ti ṣe ìlọ́kọ́ wọn tán Mauritania níbi tí ìmọ̀ kú sí tó sùn sí nílẹ̀ Lárúbáwá. Wọ́n ti parí ìlọ́kọ́ wọn, wọ́n ń bọ̀ta, ó rí tọ́jú sí wọn ẹnu ọ̀nà ni wọ́n wá ń ṣe interview wọn, wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. So rẹ́ bí wọ́n ṣe ń wò pé àbí nta bá lọ gangan no, kalla alfu kalla thumma kalla. Audan ila ma qala inna lafdhal mu'assisi kalimatun mushtaqqatun. Ẹjá wá padà síbi tọ́mọ yìí sọ nípa kẹ́límà al-mu'assisu, tán sọ pé tẹ́rásù rẹ̀ látara àsásà fa'ala yuf'ilu taf'ilan, àsásà yóò àsísù ta'sisan mu'assasatan. Ẹjá padà síbẹ̀. Òun ni wípé ẹ̀rí pọmọ yabdu annahu qalilul ilmi anil lughati al-arabiyya. Àfá yìí ìmọ̀ rẹ̀ kéré ń pa èdè Lárúbáwá, bèèrè annahu yaftaqiru ila at-ta'lim, ó yìí ní ìdíkó lọ lè kéwú. Thumma tarkibun fasihun li suhulati fahmihi wa khiffati sabkihi alladhi ankarahu dhalika hadha ar-rajul aw dhalika ar-rajul. Ọkùnrin yìí tún ṣe nǹkaru kẹ́lìmà kan, mo wá fẹ́ kéwú fún láàrin yìí dáadáa. Mo fẹ́ kó mọ̀ pé ẹni tó fẹ́ wò bó fẹ́ tàtọ́ wà láàrẹ, anta mutatawwilun ila man la yastahiqqu at-tatawwul ilayhi. Ẹni tó tọ́ kó ló fẹ́ nà ẹjọ́ fẹ́ ṣe mùnáfásà. Èmi fúnra mi gan ó kéré láti bá mi ṣe mùnáfásà tó bá jẹ́ mèdè Lárúbáwá yìí ó kéré, ká tó wá sọ pé Sheikh Labib tán kọ́ àwa. Níbi ọ̀rọ̀ tí àwọn Sheikh sọ pé yatrukuna lihyatahum, jumla yẹn ìyà jumlatun sahihatun fasiha, pé a máa ń fi irun gbọ̀n wọn lẹ̀. Ìkàn wa kọ ní kí Mawlana Sheikh Adam rahmatullahi alayhi nínú tírà àwọn Lamhatul Balluri fi mashahiri ulama'i Ìlọrin, nígbà tí wọ́n sọ̀rọ̀ tafẹ́ sọ̀rọ̀ ń pa àwọn Zumratul Mu'minin, díkì ń ká fún ọ, wọ́n sọ pé láti bí wa min talamidi Zakariya Tajul Mu'min Sheikh Yusuf Al-Hamdani Al-Aghaji ra'isu ashabil amahim alladhi yablughu atba'uhu nisfa miliyun nígbà nílọ́hùn. Babalá sálámọ́ sọ pé wọ́n ń ju àbálágbàjì Sheikh Yusuf, àwọn sọ pé àwọn tó ṣe pé àwọn ni ọ̀gá àwọn ńlá wà ní tó ṣe pé àwọn ọmọ kéwù rẹ̀ sí ní wọ́n tó ìlàjì mílíọ̀n nígbà náà lọ́hùn, fi mukhtalifi biladi Yorùbá, ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Wa yukhadhu alayhim annahum mutashaddiduna fi amri itilaqi lihiyati. Sheikh Adamu ṣe istikhdamu kalma itilaq tí wọ́n sọ wọ́n sọ kankan lo ẹ̀ẹ̀ha, bàbá wa ṣe istikhdamu itilaq fi amri itilaqi lihiyati, níbi ká fi wọn gbọ̀n lẹ̀ sórí o mọ́ ń pa èdè Lárúbáwá. Láti bí jẹ́ wá sáré gbé lọ sínú furuqul lugha, níwà dá padà sínú ilmu lisaniyat. Inú furuqul lugha tó wà wọlé wò rárá, tá bá fẹ́ ṣe yàtọ̀ láàrin farqu láàrin kẹ́límà tí máa túra wọn, al-mutaradifa, al-kalimatu al-mutaradifa. Wọ́n sọ ń bẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ al-inkar àti al-jahadu. Tá bá fẹ́ tú ilẹ̀ Yorùbá, al-inkaru á ní ìjiyàn, kí ẹ̀ máa jiyàn nǹkan. Al-jahadu á ní ìjiyàn. Ìjiyàn láàmà tú méjèèjì sí. Àmọ́ nínú lugha lọ́dọ̀ àwọn tán ní èdè, ó ní bá ṣe máa ń lò, bá ṣe máa ń ṣe isti'malu ẹ̀ fi mahalliha. Ìkẹwàá kan fún ọ. Òun ni pé anna al-jahda akhassu Min al-inkar wa dhalika anna al-jahda inkaru ash-shay'i as-sahir. Aljahadu, ó rí mọ́tò mẹ́rin pé anna aljahada n tá pé njahadu ká jiyàn kan, wọ́n wá ní inkaru ash-shay'i az-zahir. Kí náà fi tú jahada? Wọ́n ní anna aljahada, ìjiyàn tó rí wọn, inkaru, wọ́n tún ṣe tẹkìráàrù al-inkar. Wọn ò ṣe sọ pé anna aljahada jahadu ash-shay'i az-zahir, tá fi lo inkaru ash-shay'i az-zahir, nítorí fi mọ̀ pé yustakhadam aw tustakhadamu al-kalimatu fi mahalli ghayriha, wọ́n máa lò sáàyè bí kẹ́lìmọ̀ míì madamati tattafiqa, tó bá ti wọ́n ti ní ìtìfáàkù láàrin ara wọn. Yín wọ́n tún pa kí wọ́n tún fi ọkàlẹ̀ mẹ́rin nínú ilmu alisaniyat. Ó ní kọ́ídà mẹ́ta kan tí mo fẹ́ kọ́ lọ lè ké nínú ilmu lisaniyat. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé alwuquf ala haqiqati dhawahir al-lughawiyyati wa anasiriha wa asasiha. Àwọn Lárúbáwá máa dúró lórí haqiqa adh-dhawahir, àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ń bẹ alwukufu ala alwadha'ifi allati tu'addiha al-lughatu fi mukhtalifi madhahiriha, níbi tí wọ́n bá máa ń lo kẹ́límà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan sí. Ẹlẹ́ẹ̀kẹta yìí mo wá fẹ́ ké fún ọ dáadáa kó tẹ́sí yẹ kó gbómi àfáì. Òun ni pé alwukuf ala al-alaqati ad-dakhiliyati allati taghbutu al-lughatu ba'daha bi ba'din. Lọ́gà máa ń ní rọ́bùtù láàrin ara wọn ní àwọn ààyè kan sí ààyè kejì. Ó wá ń sọ ń bẹ̀ wípé ankara dhalika alwadi'un yatrukuna lihyatahum, ń ṣe ìǹkarù pé jumla yatrukuna lihyatahum yẹn, ó ní pé kò lọ. Wa kama shi'na, àwa tó sì rí yìí fi hadha an gawri istikhdamina bil alfadhi al-arabiyyati kama shi'na. Afẹ́ kò mọ̀ pé kò sí bá a ṣe lè sòdè Lárúbáwá torí èdè tá a gbọ́ tó yé wa tá a ṣe wàhálà fún dáadáa ni. Ẹ̀kejì ń bẹ ni pé wọ́n máa ashbaha dhalik, wọ́n fẹ́ fún ọ ní istidlalu kan nínú al-Qur'an al-Karim ba'da al-isti'adhati wal-basmala, al-Qur'an alladhi lidha yadkhulu fi al-batilu abadan, ìbàjẹ́ ò lè wọ Qur'an láíláí. Ń bẹ fún ọ ní ẹ̀rí kan bẹ́ẹ̀. Òun náà lọ́wọ́ Ọlọ́run ọba tó sọ nígbà tí ń sọ̀rọ̀ Ànábì Musa pé walamma sakata an Musa al-ghadab, sakata an Musa al-ghadabu. Níta mọ tán máa ń ṣe ìsìnkìdáàmù kẹ́lìmọ̀ sakata fún òun náà ni asukut. Sakata yasukutu sukutan, kéèyàn dákẹ́. Almani'u ani takallum, kéèyàn dákẹ́. Ó wá lóun bí pé walamma sakata an Musa al-ghadabu bìmánà sakana, bìmánà sakana, ó ní pé walamma sakana an al-ghadab, nígbà tí ìbínú yẹn tó fara balẹ̀ lára rẹ̀. Kadhalika qawluna, òun náà wá lọ́rọ̀ wa táwa náà sọ pé yatrukuna bimana yakhawun, òun nù báwọn. Wa bin nisbati ila kalimati alqabila, ó sọ̀rọ̀ ń pa kọ̀bílà náà, táwọn ṣẹ́kì sọ pé kọ̀bílà àwọn ni, pé ìran àwọn ni máa ń wé láwàní. Òun ni pé almuradu biha azumratu, ìjọ. Àwa kan bẹ́nu jọ yìí tó ṣe pé wọ́n bí wa síbẹ̀ ni, ìran wa ni. Àwọn èèyàn kan dẹ̀ ń bẹ tó yẹ pé ọmọ àwa kan ọmọ ìjọ ni wá, àwọn kan ará àjọ ni wọ́n. Ó gbọ́ báwọn ibi tí ìpínlẹ̀ láwàní yìí ti bẹ̀rẹ̀, àwọn táwọn kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ láwọn táwọn kọ́ ń wé nínú Zumratul Mu'minin àgbàjàbí, ìjọ làwọn kan máa jẹ́ ń bẹ̀, àwa kan ó sì máa jẹ́ ìran nínú kọ̀bílà nìhun. Jẹ́ wọ́n á ṣàlàyé kíní kan fún ọ. Òun ni pé wa ayyu harajin wa lahanin fi dhalika ayyu ar-rajul, kí ni láhánù, kí ni khata'u, kí ni mistake tó wà nù ìsìkìdáàmù àwọn Sheikh Labibu tó ṣe ìsìkìdáàmù kọ̀bílà fi makani azumrati? Òun ni pé ńgbà tá nàbí wa Ibrahim, hina qala Allahu ta'ala ani nabiyyi Ibrahim inna Ibrahim kana ummatan, inna Ibrahim kana ummatan náà sọ wọn lànà ànábì Ibrahim tẹ̀rí wọn ìjọ kan ni. Wal muradu bil ummati al-qabila, nítorí wọn bá sì gbàlérò pẹ̀lú umma ń bẹ̀ ni, òun náà ni kíni? Al-qabila, ìran rẹ̀ náà gbàlérò. Li'annahu lam yakun ma'a nabiyyina Ibrahim hina dhalika illa iyaluhu. Ànábì Ibrahim ò lẹ́nì kankan lẹ́gbẹ̀ẹ́ tó ju àwọn fámìlì rẹ̀ lọ ní táìmù gbà náà pàmpọ̀sẹ̀. Wa akhiran la akhiran, Innama maqasidu kulli lughati hiya at-tafahumu wat-tawatu. Gbogbo lóga pàwátá ló ní tafahum, ó sì ní tafawuku tí wọ́n fi máa gbọ́ra wọn yé, ó sì máa ní insijam lórí àwọn ilmu lisaniyat tí wọ́n fi máa gbọ́ yé. Eléyìí ń jẹ́ ká mọ̀ pé gbogbo ohun tó sọ pátápátá nípa ọ̀rọ̀ Sheikh wa Labib wọn láti bọ̀ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ yìí. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.